Àgbèrè ńkọ́? Ọmọ míì ti màlè ìyá rẹ̀, ó ti mọ ti bàbá. Ọmọ nìyá mi ò rán lọ sọ́dọ̀ àlè kó lọ gbóúnjẹ fún un. Ọmọ nìyá mi ò rán lọ sọ́dọ̀ àlè kó lọ bá ń gbowó wá. Tó jẹ́ pé tálè bá ń kọjá lọ gan, ọmọ gan ọmọ yóò tún mọ kí ọmọ. Ẹ nítorí pé bàbá rí ò wúlò, bí bàbá rí ò bá wúlò, ẹ kú òǹbẹ̀. Bẹ́ẹ̀ bá kú òǹbẹ̀, bẹ́ẹ̀ bá lọ lọ́kọ míì, ọmọ ò ní sọ pálè mọ́, yóò lọ́kọ mọ́mì mi ni. A ti rí ibi tí àlè tó ti fọ́mọ lóyún. A ti rí ibi tí àlè tó ti jẹ́ pòun gan ló jàbálé ọmọ nípasẹ̀ wípé ìyá rẹ̀ rán an lọ. Ǹjẹ́ wà tó bójúmu ni? Tọ́mọ yín náà bá délé ọkọ tí ń rìn bẹ́ẹ̀ ṣe ń rìn, ǹjẹ́ yóò rí ilé ọkọ gbé? Ṣé ẹ mọ̀ wípé ẹ ti kó bọ́mọ àbọ́mọ tẹ́ ẹ rán lọ́dún àlè kórè gbowó wá? Ṣé ẹ mọ̀ pé ẹ ti kó bá, ẹ ti bàgbéyàwó rẹ̀ jẹ́ nígbà tó sì wà lọ́ǹdẹ̀ yín? Àbí bàbá ńkọ́? Ọkùnrin míì yóò tún lórí láyà, yóò sì tún gbé àlè wá inú ilé tóun àtìyàwó ń gbé. Wọ́n mọ̀ láwọn àwọn ń jayé. Ẹ̀yin ò mọ̀ wípé ayé tẹ̀ ń jẹ ní ìsìn ó ti ń bàgbéyàwó ọmọ yín ọjọ́ iwájú jẹ́. Àbí yóò dọjọ́ iwájú, ọmọ yín náà ò fẹ́ gbìyànjú ń tẹ́ ẹ ṣe fún ìyá rẹ̀, yóò fẹ́ gbìyànjú ẹ̀ fún ìyàwó rẹ̀, ilé ò ní túká, yóò túká. Bí ìyàwó yín bá tutù tó jẹ́ pé wọ́n bá bomi sí lẹ́nu ibẹ̀ wọ́n ò bá, ó lè játa wẹ́wẹ́ ní iye ọmọ tí ó fẹ́, tí ò ní gba nonsense. Ọkùnrin míì níbi tó bá dé yóò gbálè wálé, yóò sì tún ní kíyàwó rẹ̀ pọnmi fún gbà tó tán bá ṣe gbogbo dandan náà tán, yóò tún ní kíyàwó rẹ̀ pọnmi ìwẹ̀ fún. Ẹ sì rò pé ń jayé. Bó bá wá dọjọ́ iwájú, ọkọ ọmọ wàá pèpèpèpè, sùúrù ó tán. Bóyá ẹ̀yin, bóyá ńgbà tọjọ́ iwájú wọn ó sì fi dé tọ́mọ ó fi lọ́kọ àbí tọ́mọ ó fi gbéyàwó, ẹ̀yin ni ẹ ti rìpẹ́ǹtì. Ẹ ti bá Jésù pàdé àbẹ́ ẹ ti bá Allah pàdé. Gbogbo ìwà tẹ́ ń wù ńgbà náà ẹ wù mọ́. Ẹ̀yin lẹ wù mọ́. Èyí tẹ́ ẹ ti gbìn sọ́kàn ọmọ ńkọ́? Ẹ̀yin lẹ bá Jésù pàdé, ẹ̀yin lẹ bá Allah pàdé, sọ́mọ yín bá pàdé. Èyí tẹ́ ẹ ti gbìn sọ́kàn tí ẹ ńkọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Ṣé ẹ rò pé bó ṣe kúrò lọ́kàn tí ó kúrò lọ́kàn tí ẹ náà? Wọ́n wàá ṣègbéyàwó tán, ẹ pelére, ẹ gbà, ẹ gbàlù, ẹ gbàfọn, ẹ wàá ló túká, ẹ wàá máa bú ọmọ, ẹ má bú wọn, torí ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á. Ìní mo fi sọ wípé púpọ̀ nínú ilé tó dàrú, ọwọ́ àwọn òbí ló ti wá. Kì í ṣe pé ẹ̀ ní sùúrù ọmọ, kì í ṣe pé ẹ̀ ní tẹ́lọ́rùn ọmọ, ṣùgbọ́n ẹ̀yin òbí ń kọ́. Ìwà tẹ́ ń wù, tẹ́ ẹ rò pọ̀, sẹ́yìn ń wò wípé ìwà tẹ́ ń wù ọmọ ò ní kọ́ ni yóò kọ́. Èèyàn á máa bímọ níṣọ́ ewúrẹ́ kó yá sọ àgùntàn bí. Kò possible. Ìwà tẹ́ ń wù, òun náà làwọn ọmọ náà ń wù. Ẹ wà délé, ẹnìyàwó rẹ̀ kò ní sùúrù, yóò ṣe ní sùúrù. Ṣé irú ìyàwó tí lẹ rò pé ìyàwó rẹ̀ ò jẹ́ ni? Àbí ò wá yá, ẹ lọkọ rẹ̀ ó ti lè rojọ́ jù, ọkọ rẹ̀ ò ní sùúrù, yóò ṣe ní sùúrù. Ṣé irú ọkọ tiẹ̀ lọkọ tí yóò jẹ́ ni? Àbí irú ọkọ tí lọkọ tiẹ̀ ó jẹ́? Bọ́kọ tí ń ṣe lámùmọ́ra, ṣé lọkọ tiẹ̀ ó lámùmọ́ra? Ẹ mọ́ bà ìgbéyàwó ọmọ yín jẹ́ láì tí ì relé ọkọ. Ẹ mọ́ bà ìgbéyàwó ọmọ yín jẹ́ láì tí ì níyàwó. Àbọ̀mọ tẹ́ ẹ̀ fún lẹ́kọ̀ọ́ tó yè kooro, ẹ sì rò wípé kò ní wá máa kó wàhálà bá yín lọ́jọ́ alẹ́. Yóò kó wà. Ẹ̀yin ní kẹ́ ẹ lọ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, ẹ gbà kọ́ sùúrù òtàn, Ọlọ́run yóò sọ pé ó tó. Ẹ bá mi share, ẹ bá mi comment, ẹ bá mi like. Àárẹ̀ yẹn kan tàbí méjì tí ó ní ọ̀rọ̀ lọmọ Alájíkẹ́ ní sọ o, tí ó rí múlò, tí ó wúlò fún. Mo rí iná,